Gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ aṣòfin tó ń ṣojú ẹ̀ka àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn, Ìbíkúnlé Amósùn, ni ó ti darapọ̀ mọ́ àwọn ogunlọ́gọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ́ọ́ bá àwọn ẹbí olóògbé Ọba Àwùjalẹ̀ tó tún jẹ́ olórí gbogbo ọba ní Akilẹ̀ Ìjẹ̀bú tó dolóògbé, ìyẹn Ọba Káyọ̀dé Adétọ̀nà kẹ́dùn. Aṣòfin Amósùn wá kí àwọn ará Ìjẹ̀bú kú oríire nípa ìtàn àrágbá yamuyamu tí wọ́n ti ní nílẹ̀ nípa níní ọba aláyé tó pẹ́ jùlọ lórí oyè ní ilẹ̀ Áfíríkà, lẹ́ni tó lo ọdún 76 lórí oyè. Ó kan sáárá sí ọba aláyé ọ̀hún tó sì ní ipa rere tó fi sílẹ̀ kò ní parẹ́. Akọ̀ròyìn wa Anthony Gandonu oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí látẹnu Michael Quadri.
Gómìnà tẹ́lẹ̀rí fún ìpínlẹ̀ Ògùn, Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn ṣàbẹ̀wò sí Ọ̀gbàgbà Court, Ìgbẹ̀bà, Ìjẹ̀bú-Òde, tí í ṣe ilégbèé Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, níbi tí àwọn ẹbí ọba tí ó papòdà náà ti gbà á lálejò tọwọ́tẹsẹ̀. Lẹ́yìn náà ni Sẹ́nitọ́ Amósùn pẹ̀lú àwọn ọmọ olóògbé náà ṣàbẹ̀wò sí ibojì rẹ̀, tí wọ́n sì gbàdúrà pé kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere àti pé kí Allah dúró ti àwọn ẹbí tí ó fi sílẹ̀. Bákan náà ni Sẹ́nitọ́ Amósùn fi ọwọ́ sí ìwé ìbánikẹ́dùn.
Ṣe sọ fìlà tí mo dé ó tiẹ̀ ju méjì lọ, àmọ́ ṣá méjì ni mo kàn sọ ní tèdè òyìnbó pé mo dé fìlà ti ẹni tó ti ṣe governor tẹ́lẹ̀ ní Ogun State. Bẹ́ẹ̀ fìlà tí mo dé tí mo fi wá bí ilé ní ti tọmọ ni tí mo wá bá ta wá bá bàbá wa ṣe pé à bàbá wa ti lọ o, ká wá kò ń ṣe pé a ṣọ̀fọ̀ o, ẹ̀yẹ ó dùn wá, bó dẹ̀ jẹ́ kábíyèsí kan lò ju 100 lọ títí ìjọ́ tán bá lọ náà, bó ṣe dùn wá yìí náà ló ṣe máa dùn wá. Àmọ́ ṣá àwa ń dúpẹ́ fọlọ́run wípé kábíyèsí, ìgbé ayé dáadáa ni kábíyèsí gbé, Olúwa dẹlẹ̀ fún wọn. Gbogbo ohun tán ìgbèrò wọn lórí Ìjẹ̀bú, Olúwa mú ṣẹ. Even gbà tán tí tán sí ní ọ̀dọ̀ wa mọ́ yìí, tán wọn Ìjẹ̀bú bá ń wò padà, wọ́n máa sọ pé ah ok, ẹ̀yin kábíyèsí o, ó tún dáa ni o.
Sẹ́nitọ́ Amósùn kò parí àbẹ̀wò rẹ̀ sí Ìgbẹ̀bà nìkan, ṣùgbọ́n ó tún ṣàbẹ̀wò sí GRA tí í ṣe ilégbèé mìíràn fún Ọba Adétọ̀nà, tí àwọn olórí tó kù àti ọmọ sì kí i káàbọ̀. Wọ́n fi ìdùnnú wọn hàn sí àbẹ̀wò náà àti gbogbo àtìlẹ́yìn tí gómìnà tẹ́lẹ̀rí náà ti ṣe fún wọn. Sẹ́nitọ́ Amósùn wá gbàdúrà pé kí Allah fún àwọn ẹbí tí ọba aláyé náà fi sílẹ̀ ní okun àtagbára láti lè dí àlàfo tí ikú rẹ̀ fi sílẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Michael Kadri ni ó ṣe àtúpalẹ̀ ìròyìn.